And family affairs. Come and see Wells Radio, come and see Bebe, 89.3 FM, now you be your girl. Come and see Wells Radio, your preferred wholesome radio, 89.3 FM na baba. Come and see Wells Radio, come and see Bebe, 89.3 FM, now you be your girl. Wells Radio 89.3 FM, your preferred wholesome radio.
Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wells Radio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà. 89.3 FM, your preferred wholesome radio. The time is 12 noon from Wells Radio 89.3 FM, your preferred wholesome radio.
Láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ 89.3 FM, gẹ́rẹ́gẹ́ láago 12 ọ̀sán lù.
The news on Wells Radio 89.3 FM.
Hello and good afternoon. Here is the World News at Noon on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching live from Wells Broadcasting House along Alaafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Toluwaleke Ali. First, the headlines. Federal government plans to deactivate passports of former citizens. Long-serving leader Guelleh wins sixth term in Djibouti landslide. U.S. Vice President J.D. Vance in Pakistan for high-stakes Iran talks. Gunmen launched deadly attack on picnic crowd in Afghanistan. In the ever exciting world of sports, Nigeria Football Federation unveils Flamingo squad for Women's World Cup in Morocco. Those are the headlines. Now the news in detail. The Minister of Interior, Olubunmi Tunji-Ojo, has directed the Nigeria Immigration Service to withdraw and deactivate passports held by individuals who have formally renounced their Nigerian citizenship. The directive, contained in a news release issued today by a special advisor on media, Alao Babatunde, explained that the directive applies to Nigerians whose rejection requests have been approved by the president. The minister noted that the action is backed by Section 29, subsection 1 and 2 of the 1999 Constitution as amended, which provides that citizens who formally renounce their nationality cease to be Nigerians upon registration of the declaration by the president. Tunji-Ojo stated that once citizenship is laid down, affected individuals are no longer entitled to hold Nigerian sovereign documents, including passports. He added that the directive aligns with ongoing passport and visa reforms and is intended to address loopholes that previously allowed former citizens to continue using Nigerian passports. He said the government would continue strengthening systems to protect Nigeria's borders, prevent identity fraud, and uphold the integrity of the citizenship while supporting legitimate travel. The Independent National Electoral Commission, INEC, has announced that it has postponed its planned nationwide voter revalidation exercise until after 2027 general election. In a press notice signed by National Commissioner and Chairman of the Information and Voter Education Committee, Mohammed Haruna, following a meeting with resident electoral commissioners, the commission disclosed that the exercise was reviewed and the decision to delay it Was reached. INEC explained that the revalidation process remains an important part of its responsibility to maintain a credible and updated national register of voters, noting that it is intended to verify records, correct personal data, and remove duplicate or ineligible entries. It added that the postponement is to ensure a smooth preparation for the 2027 elections, reaffirming its commitment to credible polls. INEC also noted that continuous voter registration will run from April 2026 to January 2027, alongside the deployment of technologies, including bimodal voter accreditation system and a hybrid results transmission system, while the general elections are scheduled for January 16th and February 6th, 2027. Djibouti's long-serving leader Ismail Omar Guelleh has been re-elected with 97.8% of vote. The country's Independent National Electoral Commission and the Interior Ministry revealed that Guelleh won his sixth term at the helm, beating his sole opponent Mohamed Farah Samata, who secured just 2.2% of the vote. Authorities explained that Guelleh's continued leadership comes after a constitutional amendment removed the presidential age limit, despite early indications that it would step down. United States Vice President J.D. Vance has arrived in Pakistan ahead of critical negotiations with Iran aimed at ending the Middle East conflict. Reports stated that he was received at Nur Khan Air Base near Islamabad by Army Chief Asim Munir, while the Iranian delegation led by Iran's parliament speaker Mohammed Bagher Ghalibaf earlier arrived under tight security. According to reports, Ghalibaf expressed cautious intentions, noting that Iran remained wary due to past failed negotiations with the United States. It was gathered that Vance, representing President Donald Trump, also indicated that the U.S. is open to genuine dialogue but would not tolerate bad faith from Iran. The talks come amid ongoing tensions, with Iran demanding a truce in Lebanon and unfreezing of its assets, while the U.S. prioritized preventing Iran from acquiring nuclear weapons and reopening the Strait of Hormuz. At least four people have been reported dead after gunmen attacked civilians at a picnic site in western Afghanistan. The attack occurred yesterday in the Injil district of Herat province when unidentified armed men on motorcycles opened fire near Demeri village, a popular recreation area. The Taliban Interior Ministry spokesperson Abdulmatin Kani stated that seven people were killed while a provincial official reported four deaths. However, a local doctor indicated that the death toll could be higher, claiming that at least 12 people were killed and 12 others injured. Officials noted that the victims were believed to be Hazara Shia Muslims who had gathered at a shrine for a picnic. They added that no group has claimed responsibility for the attack so far. Authorities acknowledged that such gatherings are usually crowded on Fridays, raising concerns about the safety of minority communities frequently targeted in the region. In the ever exciting world of sports, the Nigeria Football Federation (NFF) has announced a 36-player squad for the Flamingos ahead of their second round qualifiers for the Fédération Internationale de Football Association FIFA Under-17 Women's World Cup in Morocco. Newly appointed head coach Hakeem Busari reported that five goalkeepers, 10 defenders, 13 midfielders and 8 forwards were selected as preparations begin for the tie against either Niger Republic or Guinea.
NFF stated that the two teams will face each other first, with the winner advancing to meet Nigeria, while Busari's selection signals the start of a new era following his appointment to succeed Bankole Olowokere. It also confirmed additions to the technical crew, noting that Joy Jegede Idako has been appointed as first assistant coach, alongside second assistant Aigewe Omodiage and goalkeeper's trainer Kolaige. The Football Association noted that the new appointees were tasked with supporting Busari as the team prepares for the qualifiers scheduled for May, with the tournament set to hold in Morocco from October 17th to November 7th. That's it on the world news at noon. Before we end the news, here are the highlights. Minister of Interior Olubunmi Tunji-Ojo directed the Nigeria Immigration Service to withdraw and deactivate passports held by individuals who have formally renounced their Nigerian citizenship. Djibouti's long-serving leader Ismail Omar Guelleh has been re-elected with 97.8% of vote. United States Vice President J.D. Vance arrived in Pakistan ahead of critical negotiations with Iran aimed at ending the Middle East conflict. At least four people have been reported dead after gunmen attacked civilians at a picnic site in western Afghanistan. And in the very exciting world of sports, Nigeria Football Federation announced a 36-player squad for the Flamingos ahead of their second-round qualifiers for the Federation International de Football Association, FIFA, Under 17 Women's World Cup in Morocco. The bulletin was compiled and edited by Kemisola Williams. Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Like our Facebook page at Wells Radio 893 FM fan page. And listen live via our website on www.wellsradio893.com. I am Toluwaleke Ali. Thank you for listening. God bless you.
Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wells Radio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà.
Ẹ káàsán o. Àkójọpọ̀ ìròyìn àgbáyé ló ń dé sí etí gbọ̀nyín láti ìkànnì kànga àgbọ́nmàgbẹ̀ Wells Radio 89.3 FM tá kalẹ̀ sọ́pọ̀pọ̀nà Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ìbàdàn. Oyè Ọlọ́run Adégòkè lóníròyìn yín. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó ṣùyọ́nù ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti ṣètò àti wọ́gilé ìwé ìrìnnà àwọn tí wọn kì í ṣe ọmọ orílẹ̀-èdè yìí mọ́. Olórí eléyìí tí ti ń sin ìlú fún ìgbà pípẹ́ Guelleh ló tún jáwé olúborí fún sáà kẹfà ní Djibouti. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà J.D. Vance òun ló ti wà nílùú Pakistan fún àjọsọ ọ̀rọ̀ alágbára pẹ̀lú ìlú Iran. Àwọn agbébọn wọn ṣe ìkọlù gbẹ̀mígbẹ̀mí sí àwọn èrò ibi ìgbafẹ́ píkíníìkì nílùú Afghanistan. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, àjọ eléyìí tí ń rí sí ọ̀rọ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá Nàìjíríà yan àjọ NFF, wọ́n ṣíṣọ lójú ikọ̀ àwọn agbábọ́ọ̀lù Flamingo fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé àwọn obìnrin eléyìí tí ó wáyé nílùú Morocco. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Mínísítà eléyìí tó ń rí sí ọ̀rọ̀ abẹ́nú orílẹ̀-èdè yìí, Olúbùnmi Túnjí Òjó, ló ti darí àwọn iléeṣẹ́ eléyìí tí ń rí sí ọ̀rọ̀ ìwọléwọ̀de lórílẹ̀-èdè Nàìjíríà Láti ṣe ìyọkúrò tó ń ti ìwọ́gilé ìwé ìrìnnà àwọn èèyàn eléyìí tí wọ́n ti yọ ara wọn kúrò gẹ́gẹ́ bí ọmọ ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ìgbésẹ̀ ọ̀hún ló jáde nínú àtẹ̀jáde oníròyìn eléyìí tó jáde lónìí nípasẹ̀ olùdámọ̀ràn pàtàkì lórí ìgbóhùnsáfẹ́fẹ́ rẹ̀, Alao Babatunde. Níbẹ̀ ló ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ eléyìí tó ní í ṣe pẹ̀lú àwọn tí ìbéèrè ìkọ̀sílẹ̀ wọn ti jẹ́ bí buwọ́lù nípasẹ̀ ààrẹ orílẹ̀-èdè yìí, pẹ̀lú ìtọ́kasí bí abala òfin 29 ẹlẹ́ẹ̀kínní àti ẹlẹ́ẹ̀kejì nínú ìwé òfin ọdún 1999 eléyìí tí wọ́n ṣàtúnṣe rẹ̀ bó ṣe ṣàtìlẹ́yìn rẹ̀, àti ọ̀rọ̀ lórí òfin eléyìí tó ní í ṣe pẹ̀lú bí ọmọ ìlú yìí bó bá kéde pé òun kò fẹ́ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, pẹ̀lú ìforúkọsílẹ̀ lórí ohun tó fẹ́ ọ̀hún yóò ṣeé ṣe. Túnjí Òjó wá sọ̀rọ̀ lórí pé bí ènìyàn bá ti pé òun kò jẹ́ ọmọ ìlú yìí mọ́, kò ní ní ẹ̀tọ́ láti ṣe ìdìmú ìwé orílẹ̀-èdè yìí bí ara wa mọ́ o, tó fi mọ́ ìwé ìrìnnà wa, pẹ̀lú àfikún ọ̀rọ̀ lórí bí ìgbésẹ̀ ọ̀hún bó ti lọ pẹ̀lú ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìwé ìrìnnà tó ń ti àtúntò tí ń lọ lọ́wọ́ láti fi yanjú àwọn àlàfo eléyìí tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ tó ń fààyè gba àwọn tó ti jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí nígbà kan rí láti sì tún láǹfààní àti tẹ̀ wájú láti máa lo ìwé ìrìnnà Nàìjíríà. Ó wá sọ̀rọ̀ lórí bíjọba ó ṣe tẹ̀síwájú láti fi kún okun ètò àti dáàbòbò ẹnu ààlà tó ń ti ìloro orílẹ̀-èdè Nàìjíríà, dènà mọ́ àwọn tí ń lù wá ní jìbìtì ìdámọ̀ àti ìdìmú òtítọ́ àwọn aráàlú yìí, nígbà tí yóò tún ṣèrànwọ́ àtìlẹ́yìn ìrìnnà lọ́nà eléyìí tí ó bófin mu. Àjọ olómìnira tó ń rí sí ètò òdìbò lórílẹ̀‐èdè yìí náà ti kéde ètò láti sún àbá ìgbésẹ̀ àtúnṣe tó ń ti àtúnyẹ̀wò tó ní í ṣe pẹ̀lú ìforúkọsílẹ̀ àwọn olùdìbò láti sún wájú títí di lẹ́yìn ìdìbò gbogbogbò ọdún 2027. Nínú àtẹ̀jáde oníròyìn eléyìí tó jẹ́ bí buwọ́lù nípasẹ̀ kọmíṣánná tó ń ti alága ìgbìmọ̀ tó ń rí sí ètò ẹ̀kọ́ àwọn olùdìbò, Mohammed Haruna, lẹ́yìn ìpàdé pẹ̀lú àwọn kọmíṣánná elétò òdìbò, àjọ náà wá ṣàfihàn bí wọ́n ti ṣàtúngbéyẹ̀wò ìgbésẹ̀ ọ̀hún pẹ̀lú bí wọ́n ti pinnu láti ṣìdá dúró náà. Àjọ INEC tún ṣàlàyé ọ̀rọ̀ lórí bí ètò àtúnṣe tó ń ti àtúnyẹ̀wò káàdì ìdìbò bó ti ṣe pàtàkì láti fi lè mọ àwọn tó jẹ́ olùdìbò tó forúkọ sílẹ̀ àti láti ṣàtúnṣe ojú òpó wọn. Wọ́n wá tọ́ka sí pé ìgbésẹ̀ náà ó jẹ́ láti ṣàtúnyẹ̀wò gbogbo àkọọ́lẹ̀ wọn, ṣàtúnṣe àwọn àkójọpọ̀ àkọsílẹ̀ wọn àti ìyọkúrò àwọn orúkọ eléyìí tó bá ti pé méjì nínú ìwé ọ̀hún, tó fi mọ́ èyí tí kò tọ́ láti wà nínú ìwé náà. Wọ́n fi kún ọ̀rọ̀ wọn lórí ìbọn ti sún síwájú láti lè fààyè sílẹ̀ kí ìgbáradì ètò ìdìbò ọdún 2027 lè lọ bó ti tọ́ àti bó ti yẹ. Àjọ INEC wá tọ́ka sí bí ìforúkọsílẹ̀ àwọn olùdìbò bí ó ti tẹ̀ wájú nínú oṣù kẹrin ọdún 2026 títí wọ inú oṣù kínní ọdún 2027, tó fi mọ́ ìkójáde ẹ̀rọ BVAS àti ètò òfiránṣẹ́ èsì ìdìbò, nígbà tí ètò ìdìbò fúnra lára rẹ̀ yóò wáyé gẹ́gẹ́ bọ́n ti ṣàkọsílẹ̀ rẹ̀ lọ́jọ́ 16 oṣù kínní sí ọjọ́ 6 oṣù kejì ọdún 2027. Ẹni tó ti ń sìnlú bí olórí fún ìgbà pípẹ́ nílùú Djibouti, Ismail Omar Guelleh, ó ní wọ́n tún ti yàn sípò pẹ̀lú ìbò ìdá 97.8. Àjọ olómìnira eléyìí tí ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè náà tó ń ti iléeṣẹ́ ìjọba fún ọ̀rọ̀ abẹ́nú wọn, wọ́n ṣàfihàn ọ̀rọ̀ lórí bí Guelleh bó ti jáwé olúborí fúngbà kẹfà, tó sì na ẹni tí wọ́n jọ díje dupò, Mohamed Farah Samatar, ẹni tó ní ìbò ìdá 2.2. Àwọn aláṣẹ wá ṣàlàyé pé ìtẹ̀síwájú nínú ìdarí Guelleh òun ló wáyé lẹ́yìn àtúnṣe ìwé òfin wọn eléyìí tó ti yọ gbèdéke ọjọ́ orí ẹni tó bá fẹ́ díje dupò kúrò, pẹ̀lú àwọn ohun tí ń tọ́ka sí pé ó ṣeé ṣe kó mọ́ díje dupò ti tẹ́lẹ̀tẹ́lẹ̀. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà JD Vance òun ló ti gúnlẹ̀ sílùú Pakistan ṣáájú ọ̀rọ̀ ìdúnàdúrà alágbára wọn pẹ̀lú Iran eléyìí tí ń fojúsùn láti fòpin sí wàhálà tó ń ti rògbòdìyàn agbègbè Middle East. Ìròyìn gbé bí wọ́n ti tẹ́wọ́ gbà á lálejò ní bùbá àwọn ọmọ ológun orí òfurufú ní Nur Khan lẹ́bàá Islamabad, tí ìgbésẹ̀ ọ̀hún wáyé nípasẹ̀ ọ̀gágun Asim Munir, nígbà tí àwọn aṣojú Iran tí alukoro ilé aṣòfin Iran léwájú wọn, iyún Mohammed Bagher Ghalibaf, tóun léwájú wọn, tí àwọn ti kọ́kọ́ gúnlẹ̀ síbẹ̀ tẹ́lẹ̀ lábẹ́ ààbò eléyìí tí ó dúró re.
Gẹ́gẹ́ bí àkójọpọ̀ ìròyìn tí wàá gbé, Qalibaf yìí ó ṣàfihàn bọ́n ti ń sọ̀ra pẹ̀lú ìtọ́kasí àwọn ìdúnadúrà eléyìí tó ti wáyé tẹ́lẹ̀ tó kùnà pẹ̀lú ìlú Amẹ́ríkà. Ìròyìn wá ṣàkójọpọ̀ pé Vance ló lọ ṣojú ààrẹ Donald Trump pẹ̀lú ìtọ́kasí lórí bí orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ṣetán láti sọ̀rọ̀, ṣùgbọ́n tí wọn kò ní fààyè gbọ́ ohun tí ò yẹ látọ̀dọ̀ Iran. Àjọsọ ọ̀rọ̀ wọn ọ̀hún ń ló wáyé láàrin ohun tí ń lọ lọ́wọ́ láàrin wọn pẹ̀lú Iran eléyìí tí ń béèrè fún ìgbésẹ̀ alálàáfíà pé kó wáyé nílùú Lebanon àti títú èékánná kúrò lẹ́yìn ọrùn àwọn dúkìá wọn, nígbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí àwọn ṣe ìmúní pàtàkì ohun tó ní í ṣe pẹ̀lú dídènà mọ́ Iran láti má ṣe ohun ìjagun agbára núclear wọn, tó fi mọ́ àtúnṣe ọ̀nà ìkọjá lórí omi òkun la Strait of Hormuz. Ó kéré tán ènìyàn mẹ́rin oníròyìn gbé pé wọ́n ti jáde láyé lẹ́yìn táwọn agbébọn tó ṣe ìkọlù sáwọn ará ìlú níbi ìgbafẹ́ píkíníìkì nílùú Afghanistan. Ìkọlù ọ̀hún ló wáyé lánàá lágbègbè Enichu Herat nígbà tí àwọn agbébọn eléyìí tí wọn kò dámọ̀ tí wọ́n ṣàdédé dé lórí ọ̀kadà tí wọ́n sì ṣínà mọ́ bolẹ̀ lẹ́bàá abúlé Demeri tó jẹ́ agbègbè ìgbafẹ́ eléyìí tí ó gbajúmọ̀. Agbẹnusọ iléeṣẹ́ ìjọba fọ́nrán abẹ́nú Taliban, Abdulmatin Kani, ó sọ̀rọ̀ lórí àwọn ènìyàn méje eléyìí tí wọ́n ti gbẹ́mìí mì nígbà tí àwọn aláṣẹ agbègbè ọ̀hún fìròyìn léde lórí àwọn mẹ́rin eléyìí tí wọ́n pé ó gbẹ́mìí mì. Ẹ̀wẹ̀, dókítà abẹ́lé kan ó wá tọ́ka sí bó ṣe ṣeé ṣe kí òǹkà ọ̀hún kó ròkè ju ti èyí tó wà ńlẹ̀ lọ, àti wípé àwọn ènìyàn 12 òun ni ó gbẹ́mìí mì tó ń ti ènìyàn 12 mìíràn tó pé wọ́n farapa. Àwọn aláṣẹ wá tọ́ka sí wọ́n ti gbàgbọ́ pé àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí wọ́n jẹ́ àwọn mùsùlùmí Hazarashi eléyìí tí wọ́n péjọ lágbègbè náà. Wọ́n wá fi kún pé kò tíì sí ikọ̀ kankan eléyìí tó ti jáde síta gbangba láti pé àwọn ńlá wọn wà nídìí ìkọlù náà. Bákan náà làwọn aláṣẹ wá jẹ́rìí sí pé irú àpéjọ wọn ọ̀hún ó máa ń kó ọ̀pọ̀ èrò wá tó bá jẹ́ pé lọ́jọ́ Ẹtì Jímọ̀ ń ló wáyé, tó sì ń ṣe ìgbéròkè ìkọlóminú tó ní í ṣe pẹ̀lú ààbò lórí àwọn agbègbè kéékèèké tí àwọn àtìláàwí ọ̀hún tó ń fojú sùn nílùú náà. Ní àkótán nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, àjọ tó ń rí sọ̀rọ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá orílẹ̀-èdè Nàìjíríà, ìyún àjọ NFF, ó ní wọ́n ti kéde ikọ̀ ẹlẹ́ni 16 fún ikọ̀ Flamingos ṣáájú ìdíje ẹlẹ́ẹ̀kejì wọn tí àjọ FIFA fún àwọn obìnrin tọ́jọ́ orí wọn wà lábẹ́ ọdún 17 tó jẹ́ ìdíje ife ẹ̀yẹ àgbáyé àwọn obìnrin nílùú Morocco. Olórí akọ́nimọ̀ọ́gbá wọn tuntun Hakeem Busari ó fìròyìn léde lórí aṣọ́lé márùn-ún tó fi mọ́ agbọ́wọ́ ẹ̀yìn 10, agbọ́wọ́ àárín 13 àti agbọ́wọ́ iwájú mẹ́jọ eléyìí tí wọ́n ṣàṣàyàn wọn bí ìgbáradì wọn ti ṣe bẹ̀rẹ̀ kojú bóyá Niger Republic ni o tàbí Guinea. Àjọ NFF wá ṣàlàyé ọ̀rọ̀ lórí báwọn ikọ̀ méjèèjì ọ̀hún bí wọ́n ṣe kọ́kọ́ kojú ara wọn kí ẹni tó bá jáwé olúborí láàrin wọn tó pàdé Nàìjíríà pẹ̀lú ètò ìyàn Busari eléyìí tó ṣàmì àkókò ọ̀tún lẹ́yìn tí wọ́n yàn sípò rọ́pò Bankole Olówó Òkèrè. Ó tún jẹ́rìí sí àfikún àwọn òṣìṣẹ́ yòókù tó fi mọ́ Joy Jẹ́gẹ́dẹ́ tí wọ́n yàn sípò bí amúgbálẹ́gbẹ̀ẹ́ àkọ́kọ́ akọ́nimọ̀ọ́gbá tó ń ti amúgbálẹ́gbẹ̀ẹ́ kejì Àìgèwì tó fi mọ́ olùkọ́ni àwọn aṣọ́lé tó jẹ́ Kọ́lé Ìgè. Àjọ eléré bọ́ọ̀lù ọ̀hún àwọn atọ́ka sí bí àwọn tí wọ́n yàn sípò tuntun ọ̀hún bí wọ́n ó ṣe ṣiṣẹ́ àtìlẹ́yìn pẹ̀lú Busari bí àwọn ọkọ̀ náà ti ń gbáradì fún ìdíje qualifiers eléyìí tí wọ́n ṣètò rẹ̀ fún oṣù karùn-ún pẹ̀lú ìdíje tọ́námẹ́ǹtì eléyìí tí ó wáyé nílùú Morocco láti ọjọ́ 17 oṣù kẹwàá sí ọjọ́ 7 oṣù kọkànlá. Èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán tòní, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀gbọ́n àwọn kókó tó ṣùyọ́nù ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ mínísítà fún ọ̀rọ̀ abẹ́nú Olúbùnmi Túnjí Òjó ló ti darí àwọn iléeṣẹ́ eléyìí tí ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀‐èdè Nàìjíríà láti gba ìwé ìrìnnà àwọn tó ti kéde pé àwọn kò jẹ́ ọmọ ìlú orílẹ̀‐èdè Nàìjíríà mọ́, pẹ̀lú pé kí wọ́n sọ irú ìwé bẹ́ẹ̀ di èyí tí kò ní wúlò fún wọn mọ́.
Olórí eléyìí tí ti ń sílùú Djibouti fún ìgbà pípẹ́, Ismail Omar Guelleh, ó ní wọ́n tún ti tún fìbò yàn sípò pẹ̀lú ìbò ìdá 98% eléyìí tí ó ní. Igbákejì ààrẹ ìlú Amẹ́ríkà JD Vance ló ti gúnlẹ̀ sílùú Pakistan ṣáájú ìdúnadúrà alágbára wọn pẹ̀lú Iran eléyìí tí ń fojú sun ọ̀nà láti fòpin sí rògbòdìyàn agbègbè Middle East. Ó kéré tán ènìyàn mẹ́rin ó ní wọ́n fìròyìn ẹ̀ léde wípé wọ́n jáde láyé lẹ́yìn táwọn agbébọn ṣe ìkọlù sáwọn ará ìlú lágbègbè ìgbafẹ́ píkíníìkì ìlú Afghanistan. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, àjọ eléré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá Nàìjíríà NFF ó ní wọ́n ti kéde ikọ̀ ẹlẹ́ni 36 fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Flamingos ṣáájú ìdíje qualifiers ẹlẹ́ẹ̀kejì àjọ FIFA fún ife ẹ̀yẹ àgbáyé àwọn obìnrin eléyìí tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17. Èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán tòní. Àkójọpọ̀ tó ń ti àtúntò ìròyìn ọ̀hún ló wáyé látọwọ́ Kẹ́misọ́lá Williams. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo @WellsRadio893, lójú òpó Facebook wa @WellsRadio893FM fanpage, lórí ìtàkùn àgbáyé www.wellsradio893.com. Oyè Ọlọ́run Adégòkè lóníròyìn yín. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o. Ọlọ́run yóò bùkún fún yín. Ẹ kú kalẹ̀.